Yá, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, a kú dédé àsìkò tá a wà yìí. Yá, kẹ́bí àwọn èèyàn ṣe mọ orúkọ mi, orúkọ mi ni Emir Adébárí Ọ̀kanlọ́mọ Kòwé Gíwá Sàmọ́ Sangudu, last man standing. Olórúkọ tó pọ̀. Yá, nípa ọ̀rọ̀ tí à ń bá bọ̀, torí pé ẹni tó bá bá lọ, òun ló máa bá kú. Nípa ọ̀rọ̀ àwọn national náà la ṣe wà lẹ́nu ẹ̀, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo sọ pé tá a bá ní pé ẹ̀ ní gbọ́, àwa náà ò ní gbà, torí pé MC Olúọmọ kò ń ṣe ní àrífín. Èyí tí mo dẹ̀ ń ṣe yìí, mo fọba tó ní búra, kò sí tó kan MC Olúọmọ ń bẹ̀ o. Tí ó yé yín? Ọmọ Òṣòdì ní mí, fáàrí Òṣòdì dẹ̀ lẹ́mc Olúọmọ. Ṣó yé yín? So that gbogbo ohun tẹ́ ń fà láàrin ara yín nínú national àbí union lẹ́ ń pera yín, a ti sọ fún yín pé ẹ má gbé wá sórí social media. Tó tẹ́ bá gbé wá sórí social media, ó máa kọjá bẹ́ẹ̀ ṣe lérò, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́. Tẹ́ bá ní pé ẹ ní gbọ́, àwa náà ò ní gbà, because orí media làwa wà. Láti 3 months ago tẹ́tí ń drag the mana yìí, mo wà Nàìjíríà, mo wó yín níran. The mana yìí náà dẹ̀ sọ fún wa pé òun ò fẹ́ wàhálà, àwọn ò fẹ́ bá yín jà, torí pé ohun tó wà nílẹ̀ yìí, àwọn ò fẹ́ kó di ogun à ń búra ẹni, à ń para, à ń bára ẹni jà bá ètò ló ní gbogbo nǹkan láyé yìí. Ṣùgbọ́n mo wá rí i pé ẹ̀yin òpònú kan wá wà tó yà pé nítorí eye service kárí ni ẹ wá fi máa fẹ́ MC Olúọmọ pa lórí media. Àwọn ò ní gbà fún yín o, àwọn ò ní gbà, ó jura wọn lọ. Tẹ bá ń sọ̀rọ̀ media, a máa tí ọ̀ lẹ́yìn, ibẹ̀ làwa wà. Tí ó yẹ yín? Mo dẹ̀ ń sọ fún yín pé ẹ má ṣeré òkìtì níwájú ọ̀bọ, ẹ̀mí yín ò gbé tá bá jọ bẹ̀rẹ̀. Ṣùgbọ́n sí àdìjọ bẹ̀rẹ̀ o, tẹ bá wá sá, kò ní da fún yín o. Tẹ bá sá, ẹ̀ ní sóríire o. Èmi fẹ́ kájọ tá láàrin ọ̀sẹ̀ 3 kájọ máa sùn o. Ṣòye yín? Ẹ jẹ́ àjọ tá láàrin ọ̀sẹ̀ 3 kájọ máa sùn. So that ṣé wàá fídíò tí mo fẹ́ ṣe yìí, topic ẹ̀ máa pè ní last warning for Sego. Sego, Sego, ibi tó bá wà, jẹ́ kó máa wọlé tiẹ̀. This last warning, because wáyé pé gbogbo fídíò tí mo ń ṣe, mi attack anybody, mi attack national, mi attack union, mi attack Sego. Ṣùgbọ́n mo rí àwọn ajá kan, àwọn puppy kan tí wọ́n ń fò bọ́ta tọ́nà wà lóyà pẹ̀lú Sego, tó wá di pé wọ́n fẹ́ máa fẹ́ MC Olúọmọ pa. Ẹ wo bí tó wá pé torí pé ẹ fẹ́ máa defend ọ̀gá tiyín ni lẹ́fẹ́ máa fọ̀gá tèmi pa. Èmi náà ní tijú ọ̀gá yín, mo ṣe mo tijú ọ̀gá yín tẹ fídíò tí mo ṣe lánàá, mo ní mi ò ta sí Sego, mi jẹ kankan. Ṣùgbọ́n mo wá padà wá rí òpònú kan, wọ́n pọ̀ náà, ṣùgbọ́n àwọn kan nù wọn ni mo kàn máa fi wọ́n ṣe reference. Mo rí bọ̀bọ̀ kan arìndìn kan tó ń pè ní Ṣàmẹ́lọ àbí Ṣàwérè. Ṣàmẹ́lọ, orí ẹ ti dàrú o, ò gbádùn. Ṣàmẹ́lọ, orí ẹ ti dàrú. Ìwọ wá jáde, ìwọ wá sọ pé ọ̀kan lẹ́ran àti olú ẹran lẹ́nu tiẹ̀.
Sí lórí fídíò olórí burúkú ọ̀kan lẹ́ran tó mú jáde. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan pé ìwọ ọ̀kan lẹ́ran àti olú ẹran, ẹ ti gbàgbé. Ká ní ẹ máa ń wo fídíò yìí ni, kò yẹ kẹ́ send ẹ̀ síta. Ṣé ìwọ olú ọmọ tó ń rẹ́rìn sí wa ń jọ náà lọ́hùn, fídíò ọdún 4 ó lé nígbà tá a kọ́kọ́ lọ já ọ́fíìsì wọlé níbi tí àwọn ọ́fíìsì àgbẹ̀dẹ wọ́n sọ pé níbi tí struggle yìí tó ti le jù nígbà àgbẹ̀dẹ lọ̀gá Lagos Island ni. Ó dẹ̀ ní bá ṣe pa ara wa, àwọn èèyàn tó kú, kọ́lọ́run ọba kó bá ń dẹ̀lẹ̀ fún wọn. Dẹ̀ ní bá ṣe pa ara wa, àwọn èèyàn tó kú, kọ́lọ́run ọba kó bá ń dẹ̀lẹ̀ fún wọn.
Kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ìwọ olú àwa wí tó ná ọmọ ṣòdì lòun, olọ́mọ kìíní kan lòun. Àwa ọmọ Èkó làwa o, Lagos Island, a fọ́ fún yín rárá. Ṣùgbọ́n Mustapha Sego ó kàn ní ihun tí mo bá fẹ́ òun nìkan máa bá mi fẹ́, adẹ̀ ń bá fẹ́. Ó ní ohun tí mo bá ní ká ṣe òun ní ká ṣe, òun dẹ̀ là ń ṣe. Ọ̀kan lẹ́ran, ọ̀kan lẹ́ran, ọ̀kan lẹ́ran. Wò, Saheed Shittu ń bọ̀, Saheed Shittu ó ń bọ̀ àbá ẹ̀, wọ́n sì máa mú ẹ̀ tí wàá ríbi tó wá ń ta sí lórí ọ̀rọ̀ union. O ò lè rìn o, o ò ní lè rìn o. Èmi tún fi dá ẹ lójú pé o ò ní lè rìn o. Táwa kan bá mú ẹ, tá bá mú ẹ, ìwọ ọ̀kan lẹ́ran yìí, tá bá mú ẹ, kò sẹ́ni tó lè já wa lọ́dọ̀ Sego. Ohun tí a mú ó jùlẹ̀ lọ. No going back. Mustapha Sego for life. After Sego na Sego, after Sego na Sego, after Sego na Sego. Ẹ lọ bèrè history títí tàwa. Tó bá ń sọ̀rọ̀ wípé téèyàn bá lóyà, téèyàn bá lóyà, tó bá níyàn lóyà, àwa máa ń lóyà síbi tá a bá wà ní.
Ìwé tó pèrè ṣàmẹ́lọ yẹn wá bọ̀ tọ́ta wá ń wí wóróworó. Ìfà kò tiẹ̀ wá nílàákàyè, kò mọ̀ yàtọ̀ láàárín ọ̀rọ̀ àti ọ̀ràn. Wèrè máa wá sọ̀rọ̀, ó ní ẹ bóun ṣe wà yìí o, àwọn làwọn ń para àwọn o, àwọn làwọn ń para wọn ní Èkó onídùúmọ̀ta. Ṣé pé ó ti kó bá rẹ̀ ṣàmẹ́lọ? Ọ̀dẹ̀ ni ó mọ̀ yàtọ̀ láàárín ọ̀rọ̀ àti ọ̀ràn, ó mọ̀ ń pa bọ́n ṣe ń sọ̀rọ̀. Èmi lọ gbogbo ẹni tó bá kàn tán kámẹ́rà sójú kan máa sọ̀rọ̀ lọ, ó ti kó bá rẹ̀. Ìwọ náà gbọ́n tó sọ, gbọ́n tó sọ. Ó ní pé ẹ̀yin lẹ̀ ń pààyàn, sódà àti ẹ̀yin lẹ̀ ń pa ara yín. Ó túmọ̀ sí pé ìwọ náà ti pààyàn rí ní Ìdúmọ̀tà. Ẹ̀ wàá sẹ́ni tó bá pa fún ìjọba, because ó ní ẹ̀ ń para yín, ẹ̀ ń pa ara yín dàtú tó bí ìwọ ò tí ì kú, ìwọ ló pààyàn. Wá ń lo threatening word fún mi pé èmi ò lè kémi máa rìn. Ọ̀dẹ̀ arìndìn ní ẹ̀ wo ọmọ, wàá proof nǹkan tó sọ yẹn, wàá proof ẹ̀. Òun ló yẹ kí n gbé wá fún ẹ, wàá proof ẹ̀. Ò ní làákàyè mo bọ́ ṣe ń sọ̀rọ̀ lórí social media. Ẹ̀yin lẹ̀ ń para yín àbí? O tún sọ pé ẹ̀yin lẹ lọ já secretariat, ẹ̀yin lẹ lọ já secretariat. Àti ọ̀daràn ni ẹ. Inú àwọn ọ̀daràn tó ń wálé léyìí, bọ̀bọ̀ tó ń pè ní Sàmẹ́lọ, ọ̀daràn ni o. Inú àwọn ọ̀daràn tó ń wálé kò lè léyìí o, kò gbúdọ̀ lọ o, kò gbúdọ̀ lọ o. Inú àwọn ọ̀daràn tó ń wálé kò lè léwọn tó pààyàn ní Ìdúmọ̀tà ń gbà yẹn, Sàmẹ́lọ wà lára òun ló sọ bẹ́ẹ̀ o, òun ló sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ o. So that inú àwọn ọ̀daràn tó ń wá nìyẹn o. Ẹni ẹ̀gọ́ ni, ṣùgbọ́n ó ní ògọ́ ni. Ìjọba máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, ìjọba máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ẹ sọ́dọ̀ tí wọ́n bá nípò wà lóyà pẹ̀lú Sego, táwa dẹ̀ ń pọ́n Sego lè, ó yẹ kí wọ́n náà lè máa pọ́n ga tiwa náà lé náà, ó yẹ kó lè máa pọ́n lé. Ṣùgbọ́n tó bá bìlẹ̀ kó lè máa pè ní olú ẹran, káwa wá dákẹ́ fún yẹn, káwa náà ká máa bẹ́ẹ̀ pọ́n ẹni tí wọ́n wà lóyà pẹ̀lú ẹ̀ lè, á máa tẹ̀sí lójú gidi gan. Ẹ̀yin dẹ̀ ló máa sú, wàláhì ló máa sú, torí kò lè sú àwa. Nítorí kí ni? Nítorí pé àrùn elétí ọdún 4 pé ńjọ́ tó ń fẹnu já wáyà, nítorí òun fẹnu já wáyà wà láìmoore yìí. Ṣé bó ṣe rí lọ́dún 4 ló ṣe rí ń sìngbà tó ń ṣe fídíò tó ṣe lánàá? Gbogbo yín aláìmoore. Ṣé bó ṣe rí lọ́dún 4? Mò ń rán ẹ létí ni pé kò wo bó ṣe rí lọ́dún 4 níjọ́ tẹ́jọ́ bẹ̀rẹ̀. Ṣé bó ṣe rí ń bẹ̀rẹ̀ ló ṣe rí ń sìn? Àwọn arún elétí wa ń fò bọ́ta, èèyàn aláìmoore. Èwo nu yín ló já sí pé gbogbo yín ṣe pọ̀ tó yẹn? Èwo ni kò parí ilé lọ́dún 4 yẹn kó jáde nu yín? Èwo ni kò kọ́lé kìíní, kọ́lé kejì, kọ́lé kẹta lọ́dún 4? Gbogbo dẹ̀ ń parọ́ ń sìn pé ẹ̀rí nǹkan kan jẹ́ ìjọba MC Olúọmọ, ẹ̀rí nǹkan kan jẹ́ o, mọ́tò ló máa pa gbogbo yín mọ́. Torí ìwọ Sàmẹ́lọ yẹn ò ní ṣoríire pẹ̀lú threatening word tó lò fún mi lánàá. Ìwọ sọ fún mi pé ọ̀kan lọmọ o ò lè rí ibi lọ o. Wọ́n mo ti pè é fún ara mi lénìí kó lè mọ̀ pé ọmọ ọkọ ni mí kan fún àwọn lẹ́kìn pè é fún ara mi pé ibo ni ká ti pàdé tí bá wá sí Nàìjíríà. Sàmẹ́lọ, tí bá wá sí Nàìjíríà tí ò bá dẹ́bu mi ò ní jèrè, mọ́tò ló máa pa ẹ̀. Wojú mi, ọ̀kan lọmọ ló ń pè mí, wọ́n ṣépè fún ẹni. Ṣé tó pé ẹ̀ ń pìtẹ́ ni pé ìjọba onímọ́tò wọ́n náà sọ náà. Ìkan náà ni tó ní òun ẹ̀yìn kí ló pe rẹ̀ mọ́ Emmanuel àbí kí ló pe rẹ̀? Ọmọ ẹlẹ́ran lèmi, ọmọ ẹlẹ́ran òun lèmi, ẹran ọmọ ẹlẹ́ran bàbá tèmi tó yẹ. Ó dẹ̀ tún wọ́n náà dẹ̀ tún sọ náà ọ̀tẹ̀ sọ ó ní pé èmi gan fún ara mi jagun gbalẹ̀ ni mi, onílẹ̀ lèmi, ọmọ onílẹ̀ lèmi, mi ò bẹ̀rù ogun. Eré ọmọdé lẹ́yìn ṣe lẹ́yìn àdúgbò yín bẹ́ẹ̀, wọ́n ṣépè fún ẹni nítorí pé àti kọ́ lọ sí àwùjọ aláàfáà.
Sọ́tọ́gbọ́n ṣàfàánú lè tiwa ni wọ́n ṣàfàánú lè tiwa. Ọlọ́run kàn ṣe wá lọ kéwú, àdè blame kábàá ń pa kéwú yẹn, but yẹn ò ní kíyàn gbàgbé tó ń ṣe ń lé tiwọn. Ọmọ kowé rèmi tí kowé bá ti ń kẹ́ ẹ kẹ́ ẹ gbọdọ̀ ké mọ́. Èmi ni wọ́n ń dẹ́rùbà ṣáàmẹ́ lọ pé tẹ̀mí èmi kémi máa rìn. Tí ò bá ti dẹ́bù mi ṣáàmẹ́ lọ, ò ní ṣoríire, mọ́tò ló máa pa ẹ̀. Ṣọwárí ìwọ ọmọ yàrá kékeré tó ń mọ̀rọ̀ ọ̀tọ̀ lọ́mọ látún wọn ní fọkànlọ́mọ látún wọn ní ọ̀kanlọ́mọ tí wọn bá tún tọrọ ò ní ìwọ tí ẹ kéré kó ṣe ẹ tán. Ọ̀gá ẹ̀ sì jábà ní àjọ nọ́rọ̀ ọ̀gá ẹ̀ sì jábà. Ìwọ wèrè Emmanuel àbí kí náà porúkọ yẹn kó ṣe ẹ sọ́hun jáde. À ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ìwọ bọ́ta, ìwọ dá láwọn ni, ìwọ dá láwọn ni. À ń sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ìwọ ń jáde, ìwọ ń sọ̀rọ̀ pé ọ̀tán lọ́mọ látún wọn ni mo fẹ́ fún ẹ̀yin látún wọn ni. Ẹ̀yìn ọ̀rọ̀ tàyíǹde tuntun kan lè léyìn o, ọ̀rọ̀ tàyíǹde tuntun, ọ̀rọ̀ àtọ̀nà àwọn aláàpá lọ́bẹ̀ lọ́wọ́ Sàídì. Sàídì ni mo ti rún àyè ẹ̀ tí mo ti rún yẹn, mo ti bá yẹn jẹ́ sójú kan náà náà. Ìyẹn tẹ́ kí bó ṣe wà yẹn, ẹjọ́ tó máa bá kú ni mo ti hand over lé lọ́wọ́ yẹn. Ìyẹn tó lè bọ́nú ẹjọ́ tó máa fi kú wọn bó kò Nàìjíríà tó lọ pàdé ẹjọ́ mi ní UK. Ta lè ṣe bí pẹ̀ ń bá fà? Ta lè pẹ́ ń bá fà? Ṣé wàá rí nǹkan tó wà nílẹ̀ yìí ń sìn? Sego wọlé mi wá kìlọ̀ fún. Ojú mi dáadáa, Sego, ó mọ̀ mi dáadáa o, ó mọ̀ mi o. Ṣó mọ̀ pé gbogbo ọdún 4 tẹ́ fi ṣèjọba, o ò lè rí pé bí mo bá nǹkan déwájú ẹ rí. Èmi ò kí ń fọ́ fún yàn, mi ì fọ́ fún yàn. Èmi ò gbogbo pò tó wà tó bá hùn tó máa dùn láyé. Sego, mi ì fọ́ fún yàn, mi ò mọ̀ yín rí o. Èmi ò mọ̀ any one of you. Wo tí ò bá ti kìlọ̀ fún wọn, tí wọ́n bá tún jáde pé àwọn ní àwọn wà lóyà sí ẹ, wọ́n wá fẹ́ máa wá fi MC Olúọmọ pa. Èyí tó bá tún fẹ́ MC Olúọmọ pa, ọmọ Sego máa jáde fún ẹ tán. Wàláì, máa jáde fún ẹ tán. Ó mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ gan-an, ó mọ̀ pé ó pọ̀ ńlẹ̀ gan, ó pọ̀ ńlẹ̀ gan ni ó ti ń bá o, ó ti ń bá gan, ó pọ̀ ńlẹ̀ o. Tí ó bá ti kìlọ̀ fún wọn, tó bá tún jáde, ẹ máa ṣe ohun tí a bá ń fà láàrin ara yín nínú national yín. Ẹ má wá sórí media mọ́. Tó bá tún wá sórí media pọ́n wá tún fi MC Olúọmọ pa, Sego ọmọ, máa páàkì, máa yíwọ́, máa yíwọ́ tán, máa yíwọ́ tán sọ́dọ̀ ẹ. Mẹ́tàlá yóò lè ṣe kankan fún mi. Kí ló kàn mí? Bọ́mọ yín rí ni gbogbo ẹjọ́ ń ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó mọ̀ pé èmi ò kí ń tó tí èmi ò kí ń double date, èmi ò dẹ̀ kí ń ṣe 50%, 90%, 95% loyalty. 100% ni mo ní sẹ́mi sí Olúọmọ. Òun nìkan ni mo mọ̀ rí ní gbogbo ẹni tó ń ṣe national ní Nàìjíríà. Mi ì mọ̀ anybody, MC Olúọmọ nìkan mo mọ̀ rí, because family tèmi ni, ọmọ Òṣòdì ní, ọmọ Òṣòdì lèmi. Tí n tẹ̀lé ń fà national kò sí ìtò kàn mí. Ṣùgbọ́n tí a bá ti wá sórí media pé ẹ fẹ́ wá máa fẹ́ MC Olúọmọ pa lórí media, èmi náà ní gbà fún yín o, mi ní gbà fún yín. You understand? Àwa náà ní gbà fún yín. Kí lè máa jẹ́ wọ́n nì. Ṣùgbọ́n kíkan fún ìwọ òpònú kan lésì, òpònú kan tó ń sọ wípé ẹ lọ mú proof wá wípé second time chairman ó ti wà lọ́wọ́ MC Olúọmọ, pé kí n lọ mú proof wá. Ìwọ òpònú ẹ̀mọ̀ kan fẹ́ fún ẹ lésì kó lè mọ̀ wípé àwa máa ń gbá research analysis làwa, àwa máa ń gbá research gan. Ṣó yẹ ẹ sódà kó kan lè confirm pé àwọn kì í sọ̀rọ̀ ẹnu, àwa máa mú evidence wá. Lọ́jọ́ máa ń pè mí ní kò sẹ́ẹ̀rì kò sọ̀rọ̀. Sódà fún wọn tó ń béèrè pé second time MC Olúọmọ, ṣé wọ́n ti fún àbí wọ́n fún, lọ́wọ́ orí péèjì Sego fún ara ẹ̀, lọ́wọ́ orí péèjì Sego ní on the 30 of November 2023. Òun lòun rí yẹn on the 30 of November 2023. Wàá rí wípé Sego fún ara ẹ̀ kọ́ sórí ẹ̀ wípé ó kọ́ sórí ẹ̀ òun lélẹ̀. Wàá rí pé ó ní, "By the grace of God, Alhaji Musiliudeen Ayinde Akinsanya, all executive member of NURTW Lagos State Council, we are recognition for second time by the National Administrative Council, NAC." Lọ́ka fún ọmọ tí ń gbé wá yẹn, ṣó yẹ kó mọ̀ láti bóyá mo ń ṣe lọ́rọ̀ ẹnu wọ́n náà go through ẹ̀ délẹ̀. Wọ́n wá rí àwọn fọ́tò tí Haji Muslim ẹ̀yìn Haji Sego fi sórí ẹ̀ lọ́n the 30 of November 2023. Ṣé wọ́n náà ṣáà ti rí ẹ? Ṣé wọ́n náà ti rí? So that ṣó ti rí, àwọn ò sọ pé kí ètò máa sí, because the manner yìí, second time wọ́n ti fún ọ̀tẹ̀ náà lẹ lọ fi padà lọ da gbogbo ẹ̀rú pé ókè o, à ṣé wọn náà lè lọ sí president ni ẹ̀wọ̀n náà lọ president jẹ́jẹ́ ní the manner yìí lọ second time ẹ̀. Gbogbo àwọn tó ti ń ṣèjọba tẹ́lẹ̀, ọdún 8 ni wọ́n ń ṣe náà. The manner yìí dẹ̀ fẹ́ ṣe ọdún 8 tiẹ̀ náà. Kí ló fẹ́ lọ mú l'Àbújá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò ní fẹ́ lọ mú l'Àbújá. Ṣé gbogbo náà ni wọ́n kún àgbẹ̀dẹ lọ? Gbogbo alájọ pariwo àgbẹ̀dẹ, àgbẹ̀dẹ, aṣáṣe fídíò àgbẹ̀dẹ.
Àgbẹ̀dẹ ló ń lọ president tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà lẹ dọ́gbọ́n pé MC Olúọmọ kó má gbé fámìlì Àgbẹ̀dẹ kóun náà lọ sí president. Ẹ wá tán títí títí, ó wá padà wá gbọ́ sí yín lẹ́nu. Ẹ wá tún sọ ọ́n sí pé kò ní lọ president, kò tún ní dúró lẹ́kọ̀ọ́. À, ẹ jẹ́ ká jọ rò ó nà án. Ẹ jẹ́ àjọ rẹ̀ wá bí pé ẹ lè máa dìtẹ̀, ẹ lè káwọn wá dákẹ́ ká wá fi yín lẹ̀. Ẹ gbogbo yín tẹ̀ ń pariwo lé ní pé ìjọba ò gbè yín, ìjọba ò gbè yín. Mo béèrè lọ́wọ́ yín, èwo ni kò kọ́lé láàrin ọdún 4 lára ìjọba MC Olúọmọ? Èwo ni kò kọ́lé láàrin ọdún 4 nínú gbogbo yín? Kẹ́ tó bẹ̀rẹ̀ ìjọba yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹjọ́ tó tọ́ lọ́dún 4, èwo ló tọ́ MC Olúọmọ nu ayé nu yín? Èwo ló níyì? Èwo lórúkọ? Èwo ló níyì tó nínú gbogbo yín? Ẹni yìí dẹ̀ pé gbogbo yín mọ́ra, ẹjọ́ ṣèjọba ọdún 4, gbogbo yín jọ di ẹni tó jọ níyì. Tẹ́yìn mẹ́ẹ̀ta bá jọ ń lọ, àti MC Olúọmọ àti Sego àti Kúdẹ̀lẹ́tì, ìyẹn ò ní mọ̀gá, ìyẹn ò ní mọmọṣẹ́. Ó carry yín along, ó gbére ẹ̀ wá sí level yín. Ẹni tó wá ṣe adúró orin yẹn fún yín, wá bí pẹ̀lẹ́, ẹ wá fẹ́ yọ ní setting. Ah, Ọlọ́run ò ní gbà fún yín, Ọlọ́run ò tiẹ̀ gbà fún yín, Ọlọ́run ò gbà fún yín. Ṣùgbọ́n kan tó fẹ́ fi lè ṣe fún yín ni pé wọ́n ní lélẹ̀ ẹ pé ọ̀rẹ́ mi ti jáde lánàá, Legacy, kí Legacy pẹ̀lú iṣẹ́ tó ṣe lánàá, ó ti jẹ́ kó yé yín pé ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ pé ìwọ jáde, èmi jáde, fẹ́ máa wá sórí media, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pẹ́ra yín national. Ọ̀kẹ́ mi ò bá yín jìjà national àbí road nsìn, èmi ò bá yín jìjà ẹ̀, you understand? Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní national, tẹ́ wà ní road, tí kínní wọ́n ti ń bá wa yanjú ẹ̀ ní tùbínùbí, kẹ́ máa wá tún wá sórí media pé ẹ fẹ́ gbójú rẹ, ẹ fẹ́ gbójú rẹ. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá tún wá sórí media, ẹ fẹ́ dá wàhálà lẹ́ nìyẹn ni? Tẹ́ bá dá wàhálà lẹ́yìn sìn, tí bí àwọn ará ṣe ń kun àwọn aráàlú, tó bá gba wàhálà yẹn mọ́ yín lọ́wọ́, tó bẹ́ẹ̀ tí ní attack ìjọba, ṣe bó máa pè yín ni? N tá à ń sọ fún yín nìyẹn pé ẹ jẹ́ ká kó gun mí. Wèrè wa tó wá bọ́ta lánàá, ó ní òun ṣàlòmẹ̀ wá ń wórówóró. Wọn náà wo bó ṣe ìwé ṣàlòmẹ̀, wo bó ṣe lọ́dún 4 náà, wo wá bó ṣe rí ń sìn. Ṣó lórí burúkú ààrẹ ìwéré ààrẹ tó pè ní ṣàlòmẹ̀ yẹn, ṣó dáa fún ẹ lọ́dún 4 ni? Ṣó oníṣẹ́ mi tó tún ṣe ju pé oúnjẹ oúnjẹun lára national yìí lọ ni? Ó wá ní pé kò pì ẹ́, tó bá ti pì ẹ́, ìwọ àtọ́lọ́run lẹ́lẹ́jọ́ tó dà lẹ́yìn. Èmi kàn fi ṣe wọ́n nìní, mi ì tí ì ṣe tán o, wàláì mi ì tí ì ṣe tán o. Ṣùgbọ́n lẹ́yìn fídíò eléyìí, mo búra pẹ̀lú ọba tó ní ẹ̀mí mi, bí èèyàn kan bá tún jáde ní national, tó bá tún lè defame MC Olúọmọ, tó bá tún lè pè ní orúkọ tí ò jẹ́ bẹ́ẹ̀, wàláì mọ́sálá ilá ilá wà sí, èmi àti Sego àmà fèsì ara wa. Àmọ́ àwọn náà máa kóbo, Sego máa kóbo gan ni o, ó pọ́nlẹ̀ o, ó pọ́nlẹ̀ gidi gan ni o, a máa kó ogun ẹ̀ jáde. Káwé wọn ní lélẹ̀, last one ní lélẹ̀. Sódà mo dẹ̀ ń bẹ ọ̀gá ọjọ́ ẹjọ́ tó tọ́ lọ́hùn, ọmọ Akínsànyà, ẹjọ́ ẹ má bínú lórí fídíò tí mo ṣe. Mọ̀ pé kò lè tẹ́ yín lọ́rùn, mọ̀ pé kò lè tẹ́ yín lọ́rùn, but mo bẹ̀ yín torí tọ́ lọ́hùn, MC Olúọmọ, mo bẹ̀ yín, ẹ má bínú, torí pé ẹ fẹ́ gbogbo irú nǹkan báyìí. Ṣùgbọ́n àwọn people yóò lè máa ṣe ká máa wòran, ọ̀gá, àwọn ò lè máa ṣe ká máa wòran, you understand? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Táwọn náà bá ti stop, àwọn náà máa stop. Ọ̀tọ́ máa ti stop, ọ̀gá, ẹ má bínú torí tọ́ lọ́hùn, mo bẹ̀ yín ni, because gbogbo tó ń ṣẹlẹ̀ yẹn, ara tiwa ò gbà á. Mọ̀ pé ẹ̀yin ò rí, ẹ̀yin ò rí, ẹ̀yin ò rí, tó dà torí pé ẹ̀yin ò, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ò kì í gbọ́, you understand? But àwa ń wò, àwa ń rí, àwa ń wò, à ń rí. Sọ́dọ̀ àwọn òdèrè dákẹ́ ká máa wò wọ́n níran. Wọn ò dá láwọn tó wà náà, wọn mọ̀ọ́rọ́ sọ tó wà ní, wọn ní followers, wọn ní viewers, wọn ní gbogbo nǹkan tó wà náà. Àwọn ọ̀pọ̀lọ ní òjò kan máa fò bọ́ta, máa wá nípa àwọn fẹ́ máa fẹ́ tí Olú Ọmọ pa. Ọ̀gá, má bínú torí tọ́ Ọlọ́run lórúkọ tí mo ṣe yìí, bọ̀ mo kàn fi ṣe wọ́n ní fún Sego ni. Tí ò bá ti wá stop àwọn tó jẹ́ tiẹ̀ náà, pé kó pè wọ́n pé irọ́ o, MC Olúọmọ kì í ṣe ní àrífín, ìjà ló lé lórí dòwe, ìjà yẹn dẹ̀ máa parí. Bọ́ tó bá parí, fídíò lè tán náà. Gbogbo táwa náà sá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ìjà máa parí, ìjà máa parí. Tíjà bá parí, fídíò yẹn máa ṣẹ́kù lórí social media. Yẹn là ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa lọ ń gbé àwọn fídíò, wọn lọ ń sọ̀rọ̀ pé wèrè kan, ṣèkíyù kan, kí ló kàn mí? Ẹ lọ bèèrè táyé yẹn parí sí ìyẹn, ayé yẹn ti bàjẹ́ náà. Ẹ rí last video tó ń ṣe tó wá ń sọ̀rọ̀ bí aláàánú Samaria, ayé yẹn ti bàjẹ́ náà. Àwòrán yín o, àrùn yín. Ẹni táwa ń tijú là ń tijú, ẹni tá à ń tijú là ń tijú, tó pé àgbésà ara wa déwájú mọ́ṣáláṣí yín rí, àgbésà ara wa déwájú mọ́ṣáláṣí yín rí. Ẹ lè rí mi pé bóyá mo wá ń pèèyàn kan nù yín pé ẹ jọ̀ọ́ chairman, ẹ jẹ́ chairman lápò ara yín, àpò ara yín ni chairman. Èmi ò rán yín o, mi ò rán yín, mi ì dẹ̀ need anything lọ́dọ̀ yín, mi ò nídìí kankan lọ́dọ̀ yín. Gbogbo tẹ bá jẹ́, ẹ jẹ́ sápò ara yín. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.